Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá tí ìlú wa ẹ̀ máa yọ̀ mọ́ wa.
Ọ̀bẹ ewúrẹ́ ọ̀làkùtàn sáwà lápèdè ara. Orí wa pé ọmọ olúwa ló torí ìmú wa lórí ṣe ń kọ́.
Kábíyèsí. A ní kí n kí ikú ìbà ẹni mo ṣe. Èèyàn tí ó mọ̀ ẹ́ ni ó fọwọ́ padà ẹ lójú. Owó ọlọ́pàá ní pàápàá. Ìyá ni ó tòlú wa ẹ o. Bàbá tí ìlú wa ẹ̀ máa yọ̀ mọ́ wa.
Ọ̀bẹ ewúrẹ́ ọ̀làkùtàn sáwà lápèdè ara. Orí wa pé ọmọ olúwa ló torí ìmú wa lórí ṣe ń kọ́.
Ahmad Aláwìyé. Wọ́n bá àkọ́kọ́ yìí kí ẹ òkú oríire. Ọkọ̀ Bàṣírí ní ìlú Kàyáfì. Ahmad ọmọ màmú àgbà, ọmọ ṣẹ́wà àgbà, òkú oríire tọjọ́ bí ẹ. Ẹ̀mí àṣẹ kú pọ̀pọ̀dún láyé. Òwe ní dọ̀là ẹ̀ yìí. Ó bá délùú mọ́ kàní Sáúdí. Àìdè lọ́dọ̀ ọmọdé. Kó o bá mi kọ́ lọ́hùn ọba. Kó o bá gbàgbọ́ nínú wọlé. Kó o bá mi kí Rọ̀ṣúlù bàbá Fátímọ́. Sọ pé èmi àtọ́láyé wájú lálẹ́ àwọn náà ń bọ̀ àbábá kú. Àgbọ̀mọ̀ wọn lọ́wọ́ lọ́wọ́ fọláyéwájú àtẹ̀mí gángan. Yóò wá kí ọ̀jì rẹ̀. Ahmed, ìwọ tó bá lọ sára kó o fẹ́ jayé lọ sí mọ́kà. Lọ́lé àbàtà láwíyé ní ọ̀pọ̀ àṣírí. Èmi á ṣe kú ọmọdún láyé. Ọmọ ìyádùn níbi ìpa fún ẹ̀tọ́. Ìyádùn níbi kí ìyá. Ìyàwó káwọn àyà mi. Ìyá mi Àbíkẹ́ ó ní kí ìyá ìyádùn mi. Ọmọ ẹ̀mí à ṣe kú ọdún láyé. Aláwìyé ọmọ àfàgbà. Ọmọ àfàgbà. Ọmọ àfàgbà. Ọmọ sàláwù ní ìbá mi. Àfàgbà adífikánná kò dábọ̀ ọ̀dàkùn àṣẹ kúkú. Májúmù ní bàbá láti Nàìjíríà, Imam Nájímù, Nigeria Mosque ní London, Old Kent Road. Imam Nájímù, Imam àgbà, bàbá wa ń kọ́, ó jẹ́ lára òbí ara, Imam Nájímù ní Ahmad Aláwìyé.
Aláwìyé.
Mo kí ẹ fún bàbá òbí ẹ̀.
Aláwìyé.
Ọmọ Bàṣírí nígbà.
Aláwìyé.
Ìyànjú bá wà lọ́wọ́.
Nínú ọlá ńlá Ọlọ́run. Fún bàbá òbí ẹ̀. Ọ̀pọ̀ bàṣírí mi ń kà. Ọjọ́ Monday ó lọ sílùú Mọ́kà. Àwọn èrò tiẹ̀ ó máa kọ́ wọn dé Mọ́kà. Àyìndé lọ́jọ́ Monday. Lúkà ti káwọn tíìmù kan lọ. Àwọn tíìmù tó kù òun kó wọn lọ. Tó kọjá Monday. Ó ń ké lọ sí Mọ́kà. Àdúrà ẹ̀ gbà. Ọmọ ní bá dé kò róye. Ọmọ ní bá dé kò róye. Èmi jọ̀wọ́ ìmáàmù àgbà lọ́jú mú mi ní Aláwìyé. Bóyá Aláwìyé o. Aláwìyé o. Ọkọ̀ Bàṣírí ń kà. Èmi lọ́jọ́ bí ẹ̀. Àwọn ẹ̀mí ẹ̀ á kù. Nínú àlàáfíà. Ọkọ̀ Bàṣírí ń kà. Ìyá tó ní ní ìdí ẹ̀. Àbíkẹ́ ní ìdí ẹ̀. Àbíkẹ́ ní ìdí ẹ̀. Àbíkẹ́ ní ìdí ẹ̀ o. Sísú ẹ̀dọ́dọ̀ wẹ́sẹ̀. Sísú ẹ̀dọ́dọ̀ wẹ́sẹ̀. Sísú ẹ̀dọ́dọ̀ wẹ́sẹ̀. 2024 ẹ̀dọ́dọ̀ wẹ́sẹ̀. Èmi ní 1st of June. Èmi ní 1st of June. Ẹ̀yin tí London, mo kí ẹ kú palẹ̀mọ́. Àlàzó wẹ́sẹ̀. Ẹ̀yin tí Toronto, mo kí ẹ kú palẹ̀mọ́. Ẹ̀yin tí Amẹ́ríkà, mo kí ẹ kú palẹ̀mọ́. Àlàzó wẹ́sẹ̀. Àlàzó wẹ́sẹ̀. Ọmọ àkókò sí ní máa wọlé. Bọ́lájí máa wọlé. Bọ́lájí máa wọlé. Ọmọ àkòrí Bọ́lájí máa wọlé. Ọ̀rẹ́ Àlàzó wẹ́sẹ̀. Ọ̀rẹ́ Àlàzó wẹ́sẹ̀. Bọ́lájí. Owó màmá dọ́kítọ̀ ọba lèmi. Màmá dọ́kítọ̀. Òrókò kárí o. Èyí tó sì máa wọlé. Eré gbogbo bí káàkiri. Eré gbogbo bí káàkiri. Àlàzó wẹ́sẹ̀. Olórí ọmọ bàbá ìjẹ̀bú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.